Abdulrahman Bello iná ló ti padà tàpá jẹnujẹ́wọ́ lápá bíbá yìí o lórí awuyewuye èyí tó gbòde kan tó ní í ṣe pẹ̀lú ìgbẹ̀mí lẹ́nu ọmọ akẹ́kọ̀ọ́bìnrin ti ilé ẹ̀kọ́ ìkọ́ni ti ìjọba ìpínlẹ̀ Kwara, Hafsat Lawal. Iná mọ́ lọ̀rọ̀ yẹn ló mọ̀ hàn dé ní ilé ẹjọ́ lónìí tó jẹ́ ọjọ́rú Wednesday. Níbẹ̀ gangan Abdulrahman Bello ló ti wá ń tàpá tẹnu jẹ́wọ́ tó jẹ́ afurasí eléyìí tí wọ́n ṣe bẹ́ẹ̀ ráwọ́ tó ló wá ṣẹ́jú pàkópàkó báyìí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú gbígba ẹ̀mí lẹ́nu Hafsat Lawal yẹn. Èyí gangan ló wá padà ń ṣàlàyé ọ̀rọ̀ wípé látàrí wípé òun nílò ẹ̀yà ara èèyàn láti fi ṣe ètùtù ọ̀la, iná mọ̀ ló fa èrèdí o tó fi gbẹ̀mí lẹ́nu Hafsat Lawal. Ó jẹ́ kó di mímọ̀ wípé ìka àbámọ̀ iná mọ̀ lòun gé sẹ́nu báyìí o, wípé bó bá jẹ́ pé òun ti mọ̀ pé ọ̀rọ̀ ó padà bẹ́yìn yọ lápá abẹ́ òun ò bá ti má tọ̀ ọ́ bó ṣe tọ́ yìí o, pàápàá lórí dídá ẹ̀mí Hafsat légbodò. Lórí ọ̀rọ̀ yẹn, èyí gangan ni Ramani èyí ló wá ṣe bẹ́ẹ̀ ló tàpá tẹnu jẹ́wọ́ rẹ̀. Oníṣẹ́ rí o, ọ̀nà tóun gbà dẹ́mi rẹ̀ légbodò yẹn kì í ṣe wípé òun kọ̀ wọ́n rí pẹ̀lú àwọn èèyàn kan o, bí kò ṣe pé òun nìkan tó ń doró báyìí iná lòun gbẹ̀mí lẹ́nu Hafsat Lawal. Kò sì sí nǹkan méje bí kò ṣe pé òun fẹ́ fi ṣe tutù ọ̀la. Èyí gangan ló fa èrèdí o tóun fi wùwà kò tọ́ yìí. Èyí gangan làwọn àlàyé yẹn tó ń ṣe nílé ẹjọ́ lọ́jọ́rú Wednesday lónìí. Vanguard tòun ti àwọn ojú òpó ìròyìn míì wọ́n ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn wọ́n ní lọ́wọ́ lápá bẹ́ẹ̀. Lórí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́gbà àtúnṣe ti ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́lọ́wọ́ tá wà yìí, eléyìí tí wọ́n jẹ́ kó di mímọ̀ wípé àwọn ẹlẹ́wọ̀n méjì ọ̀tọ̀ọ̀tọ̀ iná ni wọ́n mọ̀ ṣe bẹ́ẹ̀ o ni wọ́n ti na pápá bora báyìí ní ọgbà àtúnṣe ti ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, níbi tí ikọ̀ àwọn ọlọ́pàá ti ìpínlẹ̀ Ọ̀ṣun yìí wọ́n jẹ́ kí ọ̀rọ̀ yẹn kó di mímọ̀ wípé lóòótọ́ iná wọn làwọn gbọ́ sí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́gbà àtúnṣe tí ń bẹ ní Iléṣà ní ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun. Àmọ́ o, ó ṣe ní láàánú wípé àwọn ẹ̀ka tó rí sí ọgbà àtúnṣe yìí wọn ò tí ì fi ìṣẹ̀lẹ̀ ọ̀hún, wọn ò ti fi tó àwọn létí lápá bẹ̀. Èyí gangan lẹni tó jẹ́ agbẹnusọ ikọ̀ àwọn ọlọ́pàá ti ìpínlẹ̀ yìí, Abíọ́dún Ọ̀jẹ́lábẹ́, ó ṣàlàyé ọ̀rọ̀ fáwọn akọ̀ròyìn tó orílẹ̀-èdè Nàìjíríà lọ́jọ́rú Wednesday yìí wípé lóòótọ́ lódodo èyí làwọn tí wọ́n jẹ́ ikọ̀ ọlọ́pàá ti ìpínlẹ̀ yìí èyí làwọn gbọ́ sọ̀rọ̀ yìí, àmọ́ o, wọn ò tí ì fi tó àwọn létí lọ́nà eléyìí tó bófin mu tó yẹ kí wọ́n fi tó àwọn létí látọwọ́ ẹ̀ka iléeṣẹ́ tó ń rí sí ọgbà àtúnṣe yìí. Èyí gángan làwọn retí ọ̀rọ̀ láti ọ̀rọ̀ wọn o. Àmọ́ o, nígbà táwọn fi gbọ́ sọ̀rọ̀ yẹn, wọ́n ní pé àwọn ọ̀daràn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n jẹ́ ẹlẹ́wọ̀n ni wọ́n ti na pápá bora kúrò lọ́gbà àtúnṣe yìí. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, àwọn gbọ́ gẹ́gẹ́ bí àhesọ ọ̀rọ̀ ní àwọn ò tí ì lè fìdí rẹ̀ múlẹ̀ bóyá lóòótọ́ ni tàbí àhesọ ìròyìn yẹn. Àwọn ìròyìn yìí ó wà lójú òpó ìròyìn The Punch tòun ti àwọn ìròyìn míì. Ìṣẹ̀lẹ̀ láabi eléyìí tó ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn lákòókò táwa yìí tó gbòde kan ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, eléyìí tó ní ṣe pẹ̀lú àṣìta àbọ̀n tó kọlu ọmọdékùnrin eléyìí tó jẹ́ ọmọ ọdún 14 torúkọ rẹ̀ ń jẹ́ Kẹ́hìndé Àlàdé, tó lọ rèé fẹ́ lọ kọ WAEC rẹ̀ tí ń kọ́ lọ́wọ́ níbi tí àṣìta àbọ̀ ọ̀hún lọ rè bá lórí awuyewuye yẹn gangan. Èyí gangan ló fa èrèdé báyìí o tẹ́ni tó jẹ́ ọ̀gá àgbà yanyan ti ikọ̀ àwọn ọlọ́pàá torílẹ̀-èdè Nàìjíríà, Káyọ̀dé Ẹgbẹ́tókun, iná ló ti gbé àṣejọlẹ̀ báyìí o wípé kí wọ́n gùn lé ìtọpinpin, wọ́n fẹ́ mọ kúlẹ̀kúlẹ̀ bó lọ́rọ̀ ọ̀hún bó ló ṣe lọ gangan. Iná làṣẹ ọ̀hún tó fi léde wọ́n níṣẹ́ rí ọmọ Kẹ́hìndé Àlàdé yìí tó jẹ́ ọmọ ọdún 14, iná mọ̀ ló ń kọ̀wọ́ rí o tòun ti bàbá rẹ̀ tí wọ́n ń lọ síbi ẹ̀ka tó ti ń jókòó ṣe ìdánwò WAEC ẹ̀ lọ́wọ́lọ́wọ́, eléyìí tó jẹ́ pé ń bẹ ní ìlú Ìbàdàn ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, kó tó wá di pé àṣìta àbọ̀n iná ló lọ rè kọlu ọmọ náà. Nígbà tí wọ́n fi gbé dé ilé ìwòsàn, ibẹ̀ gangan láti túfọ̀ rẹ̀ wípé ọmọ ọ̀hún mọ̀ ti ṣe bẹ́ẹ̀ tàtẹrù nípa o. Lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday tó kọjá yìí, ẹni ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ṣàlàyé ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn wípé tẹ́ ẹ rí bàbá ọmọdé yìí, iná ní wá ọkọ̀ lọ́nà àìtọ́ lójú pópó tó sì tàpá sí òfin yẹn. Ìyẹn gangan ló fa èrèdí o tó wá di pé àwọn ikọ̀ ọlọ́pàá tí wọ́n ń bẹ lójú pópó ọ̀hún wọ́n wá sínà bọ́ bólẹ̀. Iná mọ̀ làwọn awuyewuye tó ń jáde lórí ọ̀rọ̀ yẹn. Àmọ́ o, látẹni tó jẹ́ alukoro ikọ̀ àwọn ọlọ́pàá ti ìpínlẹ̀ Ọ̀yọ́, Olúmíwà Adéjọbí, ó ṣàlàyé ọ̀rọ̀ lónìí ọjọ́rú Wednesday. Oníṣẹ́ rẹ̀ àwọn kọ ọ̀rọ̀ tó ní ṣe Pẹ̀lú à ń ṣínà bọ́bọ́lẹ̀ lọ́nà àìtọ́. Kódà wọ́n fìdí rẹ̀ múlẹ̀ wípé ẹni tó jẹ́ ikọ̀ ọlọ́pàá yẹn gangan tó hùwà láabe yìí, ó ti wà lákọlò àwọn ọlọ́pàá báyìí tó ti ń ṣẹ́jú pàkópàkó lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn. Àwọn ìròyìn wa, wọ́n ní àwọn ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́ lọ́wọ́. Bákan náà, lórí ọ̀rọ̀ yẹn gangan náà mọ̀ sí ní o, iná ló ṣèbádé lórí àṣìta àbọ̀n tó lọ rèé bọ́mọdékùnrin yìí. Èyí gangan làwọn èèyàn, pàápàá jùlọ àwọn ìgbìmọ̀ lọ́balọ́ba ládéládé ní ìjọba ìbílẹ̀ Ẹgbẹ́dà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n fohùn lédè lónìí ọjọ́rú Wednesday. Wọ́n ní ẹ wò ó, gbogbo ẹ̀yin tẹ́ wà lẹ́ka ikọ̀ ọlọ́pàá tilẹ̀ yìí, ẹ jẹ́ tètè yá ṣe bẹ́ẹ̀, ẹ kàn sáwọn òṣìṣẹ́ yín o, ẹ kọ́ wọn lọ́nà tó tọ́ àtọ̀nà tó yẹ lójúnà àti múṣẹ́ wọn lókùnkúndùn, kí wọ́n sì mọ àsìkò àti àkókò àti ìgbà eléyìí tó yẹ kó gbé iṣẹ́ ọ̀hún ṣe. Àwọn ìgbìmọ̀ yìí èyí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní fohùn lédè látàrí iṣẹ́ eléyìí tí ẹni tó jẹ́ ikọ̀ ọlọ́pàá ọ̀hún tó wù lọ́nà àìtọ́. Òní àìkójú òṣùwọ̀n ìnámọ̀ ló fa èrèdí o tí irúfẹ́ nǹkan bẹ́ẹ̀ fi ṣẹlẹ̀. Tó bá ṣẹ̀ wá jẹ́ pé ẹni tó ń wakọ̀ náà ṣe ọkọ̀ wà, èé ṣe tẹ́ẹ̀ṣẹ̀ wá fi ọgbọ́n ọ̀nà àti ìtọ̀nà àti ìlànà eléyìí tí ikọ̀ ọlọ́pàá tó là kalẹ̀ fún yín láti fi tó ọ̀rọ̀ náà tó wá di pẹ́ ṣínà bọ́ bólẹ̀. Àwọn ìgbìmọ̀ ní ìjọba ìbílẹ̀ Ẹgbẹ́dà iná ni wọ́n fohùn yẹlẹ́dẹ̀ fáwọn ikọ̀ ọlọ́pàá ti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. The Punch tòun tàwọn ìròyìn míì, wọ́n ní ìròyìn yẹn lọ́wọ́ lápá bẹ́ẹ̀. Lórí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú Boko Haram, ṣe é tí gbàgbé awuyewuye yẹn gangan ó mọ̀ tó hàn dé lápá bíbà yìí o. Lẹ́ni tó jẹ́ gómìnà ti ìjọba ìpínlẹ̀ Borno, Babagana Zulum, èló ti fohùn lédè. Oníṣẹ́ rí o, láàárín àwọn tí wọ́n jẹ́ olóṣèlú tọmọ orílẹ̀-èdè Nàìjíríà tòun tàwọn ìgbìmọ̀ wọn, kódà wọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn wọ́n dúró gẹ́gẹ́ bí alámì o fún àwọn tí wọ́n jẹ́ Boko Haram yìí, wọ́n kọ̀ wọ́n rìn, kódà wọ́n tún ṣagbátẹrù pẹ̀lú àwọn Boko Haram lórílẹ̀-èdè Nàìjíríà. Babangida Zulum iná ló fohùn yẹn léde lórí ìkànnì lónìí níbi tó ti ń tàkúrọ̀sọ pẹ̀lú àwọn akọ̀ròyìn níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò tó wáyé lọ́jọ́rú Wednesday. Níbẹ̀ ló ti ń jẹ́jẹ́ ọ̀rọ̀ yẹn wípé ṣé ẹ rí o, lórí àwọn Boko Haram yẹn, wọ́n sì ní àwọn tí wọ́n ṣagbátẹrù fún wọn láàárín àwọn tí wọ́n jẹ́ olóṣèlú yìí. Ó wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ó ní pàápàá jùlọ pẹ̀lú báwọn tí wọ́n jẹ́ olóṣèlú, àwọn gangan ni wọ́n ń polè kó wá jà, iná ni wọ́n tún ń polóko kó wá pun lápá abẹ̀ yẹn. Ṣé ẹ wá rí i pé láàárín àwọn èèyàn yìí tẹ̀ ń wò lápá abẹ̀ yẹn, àwọn gangan iná ni wọ́n tún ṣe bẹ́ẹ̀ ni wọ́n ń fún àwọn tí wọ́n jẹ́ Boko Haram lọ́wọ́ o. Ẹ̀ mọ́ lọ rè é wò pé Boko Haram ti kúrò nílẹ̀, wọ́n sì ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ àwọn tí wọ́n ṣe bẹ́ẹ̀ fún wọn lọ́wọ́ lápá abẹ̀ yẹn, àárí àwọn olóṣèlú èyí gangan ló wà. Ọ̀rọ̀ yẹn ó wà lójú òpó ìròyìn The Punch tòun ti àwọn ojú òpó ìròyìn míì. Lágbọn ètò òṣèlú, lórí awuyewuye ètò ìdìbò gbogbogbò tọdún 2027 eléyìí tó milẹ̀ kìkìkì lákòókò tá a wà yìí, èyí gángan ní ìròyìn jáde lápá bí o. Ẹni tó jẹ́ akọ̀wé gbogbogbò tẹ̀gbẹ́ òṣèlú All Progressives Congress, APC, Aṣòfin Àjíbọ́lá Basiru ìlú sọ̀rọ̀ yẹn jáde wípé ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, èyàn àwọn aṣòfin mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ láti ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n ṣe bẹ́ẹ̀ dígbàdàgbọ́n wọn kúrò ní ẹgbẹ́ òṣèlú PDP bọ́ sínú ẹgbẹ́ òṣèlú APC ṣáájú ètò ìdìbò gbogbogbò tí yóò wáyé lọ́dún 2027 tí ń bọ̀ yẹn. Ó ní ẹ wò ó, tẹ́ ẹ rí gbogbo àtìlẹ́yìn àti àwọn ọ̀rọ̀ tẹ́ ń fi léde yẹn kò tí ì tó, ẹ jẹ́ kíkiri òun kó tún ṣe bẹ́ẹ̀ kẹnu sí dáadáa, kó mọ́ pọ̀ sí dáadáa, ẹ mọ́ bọ̀ wá gbogbo rẹ̀, ẹ mọ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC kí gbogbo rẹ̀ kó lè so èso rẹ̀ lápá abẹ̀ yẹn. Iná mọ̀ lọ́rọ̀ tó fi léde. The Punch tòun tàwọn ìròyìn míì, wọ́n ní ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́. Lórí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú iná mọ̀nàmọ́ná eléyìí tó ń dákúrekú lórílẹ̀‐èdè Nàìjíríà, èyí gángan ní ìjọba àpapọ̀ torílẹ̀‐èdè Nàìjíríà mọ̀ fohùn lédè níbi tí wọ́n ti ń kérora tí wọ́n fi gbé ta látàrí àkójú òṣùwọ̀n tàwọn iléeṣẹ́ tó ń pèsè iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà bó ṣe bẹ́ẹ̀ bó ṣe ń ba ìdákúrekú lápá abẹ̀ yẹn. Nígbà tẹ́ni tó jẹ́ mínísítà fagbára iná torílẹ̀‐èdè Nàìjíríà yìí, Olóyè Adébáyọ̀ Adélábò, iná ló mọ̀ ń kọminú látàrí bí gbogbo rẹ̀ ti ṣe ń lọ níbi àpèjọ ọlọ́jọ́ 7 kan tó wáyé eléyìí táwọn ìgbìmọ̀ tó rí sí ọ̀rọ̀ agbára iná.
Mọ̀nàmọ́ná tí wọ́n ṣagbátẹrù rẹ̀. Níbẹ̀ ló ti jẹ́ kó di mímọ̀ pé tẹ́ ẹ rí àwọn iléeṣẹ́ tó ń pinná mọ̀nàmọ́ná sórílẹ̀-èdè Nàìjíríà yìí, gbogbo akitiyan wọn eléyìí tó yẹ pé kò ṣe bẹ́ẹ̀ kò so èso rẹ̀ o, pẹ̀lú bí ìjọba ilẹ̀ yìí bó ṣe ń gbé ìgbésẹ̀ lójú náà ti jẹ́ kí ìmúgbòrò kò dé bá agbára iná mọ̀nàmọ́ná. Bẹ́ẹ̀ náà ló jẹ́ pé iṣẹ́ tàwọn iléeṣẹ́ tó ń pinná mọ̀nàmọ́ná yìí iná ló ṣe àkùdé bá agbára ti ìgbésẹ̀ tìjọba àpapọ̀ ilẹ̀ yìí o. Ó jẹ́ nǹkan ìbànújẹ́ fún wọn lápá ibẹ̀ yẹn. Ìròyìn yẹn ó wà lójú òpó ìròyìn Vanguard. Lórí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú òṣèrébìnrin Monalisa Stephen eléyìí tó ṣe bẹ́ẹ̀ gbẹ̀mímì láìpẹ́ yìí, àwọn mọ̀lẹ́bí rẹ̀ ti kéde ètò ìsìnkú rẹ̀ lójú òpó ìròyìn The Nation tòun ti àwọn ojú òpó míì. Wọ́n ní ìròyìn yẹn jáde, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé Monalisa Ayọ̀bámi Stephen eléyìí tó ṣe bẹ́ẹ̀ gbẹ̀mímì láìpẹ́ yìí, èyí ò lọ́jọ́ bọ̀ tọ́ọ̀sì tó kọjá, èyí kan lọ́jọ́ kó di mímọ̀ wípé sẹ́ẹ̀rí gbogbo bí nǹkan ti ṣe ń lọ lórí àti ìsìnkú rẹ̀ lápá ibẹ̀ yẹn, wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni tó bá fi di ọjọ́bọ̀ tọ́sẹ̀ tí ń bọ̀ yìí tó jẹ́ ọjọ́ 22 oṣù karùn-ún ọdún 2025 yìí ní ìpínlẹ̀ Èkó yẹn iná mọ̀ ní o ni wọ́n ṣe bẹ́ẹ̀ gbé òkútù rẹ̀ sínú kòtò láti ṣe ìgbà ìkẹyìn fún un. Ẹni ìròyìn yẹn ló bá dé wọ́n ṣe fi léde lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Instagram tó ti fìdí rẹ̀ múlẹ̀ wípé ṣe ẹ̀rí lórí ètò ìsìnkú rẹ̀ yẹn, àwọn ò mọ̀ ní ṣe ń láriwo bòńkẹ́lẹ́ iná ní ó bá dé lápá abẹ̀ yẹn. The Nation ó ní ìròyìn yẹn lọ́wọ́. Lákòótán, lórí awuyewuye èrò tó ní ṣe pẹ̀lú ìfitipátipá ṣe kò tọ́ pẹ̀lú ọ̀dọ́mọdébìnrin lápá bíbà yé lójú òpó ìròyìn Vanguard iná ni wọ́n jẹ́ kó di mímọ̀ wípé ikọ̀ eléyìí tó ń rí sí ọ̀rọ̀ tó ń ṣe pẹ̀lú ìwà ipá tòun ti ṣe kò tọ́ ní ti ìjọba ìpínlẹ̀ Èkó èyí tó wà ní Ìkẹjà, wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ lónìí ọjọ́rú Wednesday wípé olùkọ́ eléyìí tó ń kó àwọn ọmọdé ti ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní ìkọ́ni ti orin kíkọ èyí tó jẹ́ ẹni ọdún 35, èyí ni wọ́n ti ṣe bẹ́ẹ̀, Anthony Okehe, wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni pé kó lọ rè mọ́ ọ̀rọ̀ kùn ó lọ́gbà tó ṣe látàrí pé ó ṣe kò tọ́ pẹ̀lú ọmọ ọdún 9 eléyìí tó yẹ pé ọmọ ọ̀hún mọ̀ kéré jọjọ ni. Nígbà tí adájọ́ Abíọ́lá tó fi ìdájọ́ náà lélẹ̀ wípé lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú à ń ṣe kò tọ́ ẹni tó jẹ́ ọmọ ọdún 35 tó ṣe bẹ́ẹ̀ fi tipátipá jẹun sùkú sára ọmọ ọdún 9, ìjìyà iṣẹ́ rẹ̀ iná ni pé kó lọ rè mọ́ ọ̀rọ̀ kù ó títí láéláé lọ́gbà tó ṣe. Ẹni bá ṣe ohun tẹ́nìkan ò ṣe rí, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ kó máa múra láti rí ohun tẹ́nìkan ò rí rí mọ̀ ní. Ẹni ìròyìn yẹn ló bá dé ojú òpó ìròyìn Vanguard, níbẹ̀ náà ló sì wà. Wọ̀nyí tòun tàwọn òròyìn ilẹ̀ wa míì lẹ́mọ láǹfààní àti jẹ ìgbádùn rẹ̀ níkànnì I Am The Chiva TV, níbi tẹ́ ti mọ̀ báwọn ìròyìn ilẹ̀ wa pàdé ní belenja. Ẹ̀kú ti mọ̀ pé tàná ò ní jọ tòní, bẹ́ẹ̀ tòní ò ní jọ tọ̀la. Tó bá ṣe ń lọ iná làwọn bá dọ́gba níkànnì yìí. Ẹ má gbàgbé láti subscribe síbẹ̀, ẹ pín lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n, ìjọ kárí kó kárí oko. I Am The Chiva TV, ẹ pín ẹjọ́ mílẹ̀ kékèké. Èmi àmà ní ọmọdé ni mi lọ́jọ́ orí wọn mọ́lé ẹni kọ̀rí mọ́nú mọ̀ tẹ̀sẹ̀ ní mẹ́niwà ẹ̀ mọ̀dẹ̀dẹ̀ àwọn olóore. Ǹjẹ́ bá a bá jẹ̀kọ̀ níṣẹ́ là ń dárí jẹ̀wé gbóhunkóhun tí ń bá ṣe ẹ̀fọwọ́wọ́nú kẹ́ fi yá mi o, nítorí ọmọdé ní kúkú mọ́ọ́rẹ́, ẹ̀yìn àgbààgbà sì máa mọ̀ tán. Ọlá ìfẹ́ Olúwa lèmi ń jẹ́ làwà lórúkọ bàbá tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ bàbá àbàdàn tó jẹ̀ balẹ̀ nílẹ̀ Jẹ̀bú. I Am The Chiva TV, ẹ subscribe síbẹ̀.